Ẹ káàsán o. A gbọ́ wípé orílẹ̀-èdè wa yìí ti yá owó tó tó 333 trillion. Kí ló rí sí?
Ìtẹ̀síwájú ni.
Ìtẹ̀síwájú.
Bẹ́ẹ̀ ni, ìtẹ̀síwájú ni.
Ara yíya ṣá.
Ẹni sáwò, kí nìdí tí a fi ń jẹ́ Giant of Africa? A gbọ́dọ̀ máa ṣe nǹkan tí yóò mọ gàgàrà, nǹkan tí yóò lámìláká. Nítorí rẹ̀ ni gbèsè wa fi wá giant. Yorùbá tún wá sọ wípé ẹni tí ò bá jẹ gbèsè kò lè ṣoríire.
Ara yíya ṣá.
Àpẹẹrẹ wípé oríire wa ti dé nìyẹn. Ká tiẹ̀ ní wípé gbèsè wa ọ̀pọ̀ ju population wa lọ. Gbogbo wa pátápátá 200 million ni wá. Gbèsè tí a jẹ 333 trillion. Ìyá jẹ́ ń bí ọ́nà, ǹjẹ́ ìwọ tiẹ̀ gbọ́ wípé wọ́n fẹ́ yí ókọ wa padà?
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n bá wá yí ókọ wa padà, ǹjẹ́ wọ́n lè yí ìwà nù wa padà? Kò lè ṣeéṣe.
Kò jọra wọn.
Ìwọ ò lè fúnníwà sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ká tiẹ̀ wá ní wípé wọ́n wá pín gbèsè yẹn sórí gbogbo wa wípé ká san, ká má lè bá gbèsè yẹn wọnú orúkọ tuntun míì tí wọ́n fẹ́ sọ wá. Wàláì, gbèsè yẹn ló máa pọ̀ mẹ́lòmíì.
Parọ́ rárá, kò sí rọ́ńbẹ́.
Bẹ́ẹ̀ ni, gbèsè yẹn ló máa pa yẹn, àyàfi tí wọ́n bá ka màálù mọ́ wa.
Màálù báwo?
Bẹ́ẹ̀ ni, tí wọ́n bá ka màálù mọ́ wa, sọ mọ̀ pé right téèyàn ní nílùú yìí, iná làwọn màálù ní bákan náà jọ ni wá. Wọ́n mọ̀ ibẹ̀ ni ojókòó sí, ibẹ̀ yẹn ni ojókòó sí. Right téèyàn ní iná ni màálù nílùú wa yìí. Ó fẹ́ gbàgbọ́, màá jẹ́ kó yé ọ nísìn. Tí màálù bá kú, ààrẹ wa máa gbé ẹ̀rọ kọ́mpútà lọ kí wọ́n bẹ̀ láti lọ ṣèdárò màálù. Àwọn èèyàn tó kú ní Gàngán Ìbàràpá, ǹjẹ́ wọ́n rí ààrẹ wa kó gbé kẹ̀kẹ́ lásán láti wá bá wọn ṣèdárò? Ó lè rí wọn. Ààrẹ wọn ọ̀rá yìí, ọ̀nà pọ̀ fún wọn, ọ̀nà pọ̀ fún wọn.
Ṣùgbọ́n wọ́n ráyè ti màálù.
Màálù wa important jù wọ́n lọ. Kí ni right màálù gan ojú tàwọn èèyàn lọ. Bẹ́ẹ̀ ni. Sí ìwò tó wá gbọ̀n kankan ni o ti ráfù o ò sí nílùú yìí. Olórí àwọn darandaran ó ń jẹ́ kó yé àwọn ìjọba wípé kò sí òfin tó de wípé kí màálù ọmọ máa rìn káàkiri, wípé káwọn ọmọ máa da màálù káàkiri. Ó ní kò síbi tí màálù ò lè wọ̀. Ó níbi tó bá ti gba èèyàn, ó gbọ́dọ̀ gba màálù náà. Kódà màálù lè wá wọlé tọ̀ yìí kẹjọ jẹ dinner. Kíni kíni, kò síbi tí màálù ò lè wọ̀. Kódà màálù lè wá sùn tì yín lórí bẹ́ẹ̀dì yín. Bẹ́ẹ̀ ni, kódà ó ní ẹ dákun, ẹ má bọ̀ òun dásà pálapàla o, ẹ má bọ̀ òun àfàdà sí ẹ̀yẹ o. Ẹ right téèyàn bá ní náà ni màálù ní o. Màálù lè wá queue sí bus stop kẹjọ máa wá mọ́tò. Life yóò lé lọ́dọ̀ àwọn olórí wa, ìkọ́ life ò lé tó bá yẹ. O tún wá gbọ́ tuntun. Àwọn Fúlàní darandaran wọ́n wọlé lọ báwọn Yorùbá wa mọ́lé nílùú Ìgàngán, wọ́n sì pa wọ́n mọ́lé, wọ́n wá sá wọgbó lọ. Ṣebí gbó ọ̀hún náà, ṣebí reserve níjọba pé àwọn tí wọ́n reserve síbẹ̀ náà nù.
Ẹ kúkú parọ́.
Ṣé wá rí àwọn àjìjàngbara wa bí olóyè Sunday Igboho, inú wọn wàá dùn sí pé wọ́n sì lè wọ́n máa pa wá mọ́lé. Wọ́n á fẹ́ wọnú igbó lọ láti lọ bá àwọn tó sá wọbẹ̀. Àwọn ológun wa wọ́n tún dúró lẹ́nu ọ̀nà gbogbo wọn gbọ́dọ̀ wọlé, wọ́n fẹ́ kọ́ lọ bá àwọn tí wọ́n reserve síbẹ̀. No, àwọn ìjọba wa, no, life wọn simple, wọn ò fẹ́ wàhálà ní. Àwọn tá a reserve síbẹ̀ náà, ẹ fi wọ́n lẹ̀ káwọn máa ṣe tiwọn, káyọ̀ náà máa ṣe tiyín láàrin ìlú wọn, bá máa tà kí yín mọ́ bẹ́ẹ̀. Life tí wọ́n nu.
Àmọ́ bàbá wa, ṣé ẹ̀yin ò wá wò ó pé àwọn ológun tó dúró sí ẹnu ọ̀nà igbó yẹn, bóyá àwọn yẹn náà ni àwọn Fúlàní tó wá ṣe ìjàmbá fáwọn ará abúlé, wọ́n kàn kó aṣọ sójà wọ̀?
Ìbéèrè tẹ wá béèrè ìyẹn wá yọ lọ́hùn, Ọlọ́run lọ́mọ̀ sí yẹn. Ẹ tún wá rí kàyéfì, nígbà tó máa di ọjọ́ kejì, àwọn atiláwí wọ́n bá lọ sí àgọ́ ọlọ́pàá. Gbogbo àwọn ọlọ́pàá wa, wọ́n bá tún lọ pa wọ́n mọ́bẹ̀. Ẹ rí bó ṣe ní láàánú. Ẹ wá wo kàyéfì tó wà ń bẹ̀ o. Ṣe bí àwọn ọlọ́pàá, ṣe báwọn náà ló ń dáàbò bo àwọn olóṣèlú wa? Sédè wọn ò wá yéra wọn mọ́ ni? Torí a ti lérò wípé àwọn aráàlú nìkan la dáhùn lọ́wọ́ wọn. Ọ̀rẹ́ wa tójú sí wa báyìí, ó tójú sí wa, ó tójú sí wa. Ẹ tún wá mọ kankan. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, tá a bá rìnrìn àjò lọ, táwọn kan bá dá wa dúró, tí wọn ò bá gba owó lọ́wọ́ rẹ, wọ́n sì gbà wọ́n ẹrù ẹ. Ṣùgbọ́n tí àwọn atiláwí bá dán ọdún láyé tá a wà ní ìsìn, ẹ̀mí ni wọ́n ń gbà. Wọ́n ní gbogbo wa ti pọ̀jù lórí ilẹ̀ àwọn. Ilẹ̀ Yorùbá ló wá ti di ilẹ̀ àwọn atiláwí yẹn o. Ọlọ́run ọba nìkan ló lè bá wa tó. Wọ́n ti tà wá jìnnà. Ẹ̀ tó wá gbọ́ nǹkan ni, àwọn àgbàlagbà wọ́n máa ń pòwe wípé àìgbélé ẹni ká fọrùn rọ̀ láyé ọjọ́ sí nìyẹn. Ṣùgbọ́n láyé sìn, à ń gbélé ẹni gbọ̀ràn alákejì lọ. Àgbàrá ẹ̀jẹ̀ lè máa rí láàárọ̀ ọjọ́ kejì.
Ọlọ́run ọba nìkan ló lè ṣaláàbò lórí wa, kò yé wa mọ́. Àwọn ìjọba wa yìí, ibi tí wọ́n tún wá nífẹ̀ẹ́ wa dé tó pé ìrú ìfẹ́ yẹn rí, oúnjẹ kòró dé, wọ́n kó pamọ́ gbà yẹn, abẹ́rẹ́ kòró wá dé, wọ́n fi lé wa káàkiri. Wọ́n nífẹ̀ẹ́ wa kú, wọ́n nífẹ̀ẹ́ wa jù.
Ó pọ̀, ó pọ̀.
Ó pọ̀, ó pọ̀.
Ó pọ̀.
Ó pìpì, ó pọ̀ pa. Ìyá wa, ẹ bó ṣe ń parọ́ tẹ̀yìn jẹ, ìwé kíkà kò wúlò mọ́ láyé sí ẹni sáwò. Ẹ̀yẹ́ jẹ́ kí Fúlàní kan pàdé yín kẹ́ ẹ ṣèbò sí ìbọn ní òde yín lóhùn. Ìbọn kí là ń bá ká kí n tó wá máa lọ in tó wúlò lásìkò yìí. Ìyá wa, ẹ mọ̀ jẹ́ ń tàn yín o. Ẹ̀yin nìkan mo fẹ́ sọ fún o, àṣírí ni o, ẹ má sọ fẹ́ nìkan kan o.
Àtọ̀.
Kò sẹ́ni kan. Ẹ lọ sí oògùn ìbọn kí ìbọn máa ràn yín, oògùn àdá àdá máa wọlé, oògùn ọ̀fẹ́ gbígbé tó dájú. Ìyá wa, ẹ lè fi kojú àwọn Fúlàní olórí burúkú yìí.
Ahmed Properties Iléyà promo, wọ́n ń talẹ̀, wọ́n ń talẹ̀ ní Àgbọ̀wá Ìkòròdú, a plot 800,000, Iléyà promo. Lẹ́yìn iléyà gọbọi ni o, gbogbo wa pátápátá àní sin kọ́kọ́rọ́ kú o. Tètè yá wa mú tirẹ̀, nọ́mbà wọn rèé.